Jungle.
Ẹ dẹ́kun, àtúntìdé bá a ṣe ń dé ìkí àtọ́là tó pé gbé sókè.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Lọ́pọ̀lọpọ̀ ni.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ọ̀kàrẹ̀.
Tó lọ bá bàbá ìmọ̀ọ́dọ̀ ní wá sí àgbáyé àfáà mi dáadáa.
Bá a ṣe àkẹ́bá àjò lórí oko. Wo etí afárá ò ní dí.
Etí afá mi ò ní í ṣe o. Àmín.
Ọ̀kàrẹ̀.
Eyín afá mi ò ní í wọ́ o. Àmín.
Láyé láyé.
Ẹnu afá mi ò ní í gun. Àmín.
Láì ní sùn.
Ẹsẹ̀ afá mi ò ní í tin.
Láyé láyé.
Afá mi alálàáfíà nílé àláyé yìí tọmọtọmọ.
Ayi jíẹ́mọ́ ọ̀kàrẹ̀ ó ti lílì àfa kò ní ìbàjẹ́ fún ọ láyéláyé.
Àmín.
Àtúndé bá a ṣe ń dé tí n bá kú lọ́wọ́ tí mo wà yìí àjọ lọ ni.
Wọ́n tẹ́ kó fa ni. Kẹ́ni lẹ́yìn wa mọ̀ fẹ̀yìn lẹ̀ fún.
Orí ẹ̀ ti dàrú tí mo lẹ́yìn mi bàjẹ́ tẹ́lẹ̀ àjọ lọ ni àbọ̀bà kúrì wọ̀ bí n bá ṣe ìgbowó tá a bá lọ ní wàásì.
Wọ́n ní bọ́gẹ̀dẹ̀ bá kú ìfọ̀mọ́ rọ́pò ni.
Kò ní dá fọ́gẹ̀dẹ̀ láyé.
Akínlódé gbogbo fàájì tẹ jẹ ilé ẹjọ́ máa náà jà lẹ́fà máa jẹ.
Àléfà kọ́ tàbí fàràǹdà tó yọwọ́ ọdún bí n bá ti kú lónìí àbọ̀bà kú ni o àjọ lọ ni straight forward.
Ó ní tẹ́ ẹjọ́ fẹ́, ó ní tẹ́ fẹ́ ní jẹ́ ká tó kù nínú tẹ́ fẹ́ mi.
Tí n bá rí fẹ́nu jẹ ìfọ̀lẹ́gbẹ̀ mẹ̀rú mo wá ní tí n bá àjọ lọ ni o.
Wọn ò ní lọ. Wọn ò ní lọ.
Báyé láàṣì ká tó sọ̀rùn èmi ò mọ̀ bóyá yìí sì lóde àjọ̀rún lọ àjà Sọ́tọ̀ ọmọ sí bálabàlà wọ́n sì mójú àlejò.
ìṣètà o.
Àdúgbò o àtúgbẹ́ ń tẹ́ ẹ̀ mọ́ jẹ́dẹ́ o àfa wa ẹni Ọlọ́run tí ì sẹ́ni èṣù ẹ̀tọ́ lọ́n lò látó gbé wá fáwọn èèyàn Ìlú nínú àgbẹ̀ tá a wà yìí, àgbẹ̀ Ramadana, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ lọ́hùn, wọ́n fẹ́ fi bọ́ yín.
Àwọn nù.
Ẹlẹ́mọ̀ wọ́n báyìí pé tẹ́lẹ̀ yìí sì gbọ́ lọ́hùn gbọ́ báyìí. Ẹ́ńjìnì Ọlọ́hùn òrè, kọ́ọ̀bù Ọlọ́hùn òrè, bó ṣe wà yìí kódà táyà mọ́tò Ọlọ́hun àní ẹjọ́ kò yìí wọ́n èsè yẹn lásán àìgbọ́ Ọlọ́hun ló dán wọ́n méjì wọn lóṣù 3 péré. Kùránì Ọlọ́hun òrè.
Àwọn nù.
Ẹ dákun, ẹ jẹ́ àlejò wa, ẹ bá sọ̀rọ̀, ẹ bá dárúkọ yín fún ara alẹ́. Ẹ dákun, kò ní bàjẹ́ fún sàlámà lẹ́kọ̀ọ́.
A'udhu billahi minash shaitani rajim.
Káre.
Bismillahi rahmani rahim.
Má lọ bẹ̀rù, má lọ bẹ̀rù, má tó bá lọ bẹ̀ ọgbọ́n gbónú. Àbẹ́ ẹ̀rí bó ṣe dùn lẹ́nu wọn. Ẹ ńgbà mo sọ pé ní Ọlọ́run ẹ mọ̀ wò pé irọ́ ní ń pa. Ẹ dákun, ẹ bá dákun yín fún ara lé, kò ní bàjẹ́ fún yín. Ògùn ní òpá yín, ah sọ́ọ̀rì, ògùn ò ní pa yín.
Àwọn ọmọ ìyá mi lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run wọlá pé Fatia ò tán nù gbà.
Allah!
Ẹ ní tán nù gbà.
Sọ pé o ti abára ò ní di.
Ó tí àbá mi ò ní ṣe o.
Ọ̀kadì.
Ọwọ́ àbá mi ò ní rọ.
O ti tó, o ti tó.
Sọ́ọ̀rí bó bá jẹ́ lu ẹ̀pẹ́ ni, bó o bá wí wọn ó pa ọ́ ni.
Allah!
Lásìkò tá a fà bá ń sọ̀rọ̀, àwa kéwú bí ó ti le gan.
Ndí olókè méje.
Ṣùgbọ́n a lè gbèrò pé ìyà tó jẹ mí kó jọmọ lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run wàá wọlá pé à ń múra Mẹ́kà báyìí, à ń múra Mẹ̀dínà, àní jábọ̀.
Allah!
Àti ẹ̀sìn ajábọ̀. Nígbà tí ìsepẹ́ tí ó wà bàálù ó sùn, orí wa ò ní burú.
Àmín.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ó kọ́ tèmi ní àáfà Mukadamu.
Rọ̀dí aláwọ̀.
Bí Ọlọ́run.
Láàgbọ́rọ̀ tóbi. Láwọ̀ kìbàrà.
Àwọn tí Ọlọ́run kọ́kọ́ ṣẹ̀dá lù lọ́rin.
Sẹ́yìn ni.
Àwọn nu.
Ẹ wá dẹ́kun ẹ̀yẹ́ èèyàn ó kọ àfa àwọn tá a gbé wá sórí ètò ilẹ̀ ti gbọ́n o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dẹ́kun àfa, ẹ bá fi ọ̀rọ̀ lọ́hùn, ẹ bá fi bú àwọn èèyàn nínú àwẹ̀ tá a wà yìí. Yóò dáa fún yín.
Àwọn nu.
Mo jẹ́rìí.
Àwọn tọ̀mtọ̀mù.
Mo ń ẹ fún àní tá a mọ̀ sí lónìí. Ẹ dákun. Allahu Akbar.
Ààwẹ̀ ti bẹ̀rẹ̀ ni. Kásámú lè tí a àwa ò róṣù o.
Kí lẹ sọ lẹ́ẹ̀kẹ́ dákun torí Ọlọ́run.
Àrósù lè wa.
Ẹ rí oṣù.
Ṣé ààwẹ̀ ti bẹ̀rẹ̀ ní ajá ní?
Lónìí tí àwẹ̀ pé 6. Ẹ dákun, kí ni mo pè é lẹ́ẹ̀kan nígbà tẹ́ débì?
Kádàmù.
Kò ní dáa fún ẹ ní tìmúkẹ́là. Àtọ́jú ti ní èyàn ní. Bẹ́ẹ̀ ti sọdún pupa bí ìgbèyàn bá bọ́ra. Ẹ ní fáìn. Àdójú ti ní èyàn ní. Bẹ́ẹ̀ ti wà ẹ ní tìmúkẹ́là. Ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà. Wèrè lélẹ́yìn.